Welcome to iScene TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
United Nations is set to sanction Nigeria over the genocide that is taking place in the southwestern part of Nigeria. This is the step now concerning what is happening in the southwestern part of Nigeria. All the Yorubas group, about 130 group, they have come out and petitioned United Nations to sanction Nigerian government, Asiwaju Bola Ahmed Tinubu, and the governor of Kwara State, especially the governor of Kwara State, where this ethnic cleansing is going on on a daily basis. So the group wrote to the UN. 130 groups petition UN over impending genocide, warn of terrorist invasion of Southwest in Nigeria. Let me quickly read that. Kẹ́ gbọ́ bí wọ́n ti sọ, torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà sọ síbẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà sọ síbẹ̀ tó dáa sí ń sọ náà nìyẹn pé tá a bá tètè gbé ìgbésẹ̀ báyìí, Yorùbá ní mọ̀fọ́kọ́ omi dọ́nà ọjọ́ kan lèyìn ó kọ́. Bẹ́ẹ̀ ni, ẹ já gbọ́ nǹkan tí gbogbo àwọn group yìí gan tiẹ̀ sọ náà. Ẹ já gbọ́ nǹkan tí wọ́n sọ. In a letter signed by the Alliance for Yoruba Democratic Movement, AYDM, sent to Guterres, the group said the September 17, 2025 killing of 15 people in Okeode community, Ifelodun Local Government Area of Kwara State, was carried out by Fulani terrorists and should be seen as a prelude to a wider invasion of Yoruba territory. Ṣé gbọ́ nǹkan tí wọ́n sọ bẹ́ẹ̀ yẹn? Ẹ dẹ̀ rántí náà pé ní àná náà ni àwọn group kan náà dìde tí wọ́n kọ lẹ́tà sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé sẹ́ẹ̀ kò lè máa lọ báyìí, àwọn ò lè máa bá báyìí lọ, ẹ gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i ni, ẹ lè máa pa wá, kẹ́ máa pa wá, kẹ́ máa pa wá díẹ̀ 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 díẹ̀, kẹ́ máa gbalẹ̀ wa, kẹ́ máa lé àwọn èèyàn wa kúrò lórí ilẹ̀. No, kò jọ rárá, kò jọ rárá. Òun náà làwọn another one náà tí wàá sọ fún UN yìí ó pé tó a dẹ̀ mọ̀ pé Nàìjíríà wà signatory to United Nations, so ìdí náà nìyẹn tán ṣe gbé ẹjọ́ yẹn lọ sí àjọ àgbáyé pé kí àjọ àgbáyé jọ̀ọ́ o, kán bá wa fi ojú sùnùkùn wò ó, torí òwe Yorùbá náà sọ pé ọ̀rọ̀ sùnùkùn ó ti gba ojú sùnùkùn o, ojú sùnùkùn là á fi wò ó, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí, gradually wọ́n ti ń pa àwọn èèyàn wa nípakúpa, tó dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yẹn ti wá di màálùú tí ò ní rù, Ọlọ́run ní bá lé eṣinṣin lọ̀rọ̀ náà dà báyìí. A coalition of 130 pan-Yoruba group has petitioned the United Nations UN Secretary General Antonio Guterres, warning of an alleged plan by terrorist forces to wage war on Yoruba people of Western Nigeria. In a letter signed by the Alliance for Yoruba Democratic Movement, AYDM, and sent to Guterres, the group said the September 17, 2025 killing of 15 people in Okeode community, Ifelodun Local Government Area of Kwara State, was carried out by Fulani terrorists and should be seen as a prelude to a wider invasion of Yoruba territory. AYDM stated that mass murder of 15 people in Kwara, including women and children, by Fulani terrorists was prelude to mass invasion of Yoruba territory by heavily armed terrorists who are known by their thirst for blood and human flesh. The group further alleged that Yoruba people have suffered over a century of violence from extremists. The Yoruba people have endured more than a century of violence and torture in the hand of extremists since the 1904 Jihad was launched, describing the latest strings of violence as the continuation of the extremists' desire to impose on the people of theocratic states where democracy seen as a crime. So onìkan tí wọ́n kọ sí àjọ àgbáyé pé kí àjọ àgbáyé jọ̀ọ́ kán bá wọn wò ó, ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti gba, ó ti gba kí àjọ àgbáyé jọ̀ọ́ kán wá gbà wá o, kán gbà wá ni. Nígbà Sunday Igboho sọ̀rọ̀ níjọ́sí pé ẹ mọ́ pààrọ̀ mi mọ́, wọ́n ń pariwo pé ó ṣe lè sọ bẹ́ẹ̀, but ó ti ń yé kálukú náà báyìí, ó ti ń yé kálukú o, ó ti ń clear sí gbogbo wa náà báyìí, torí wípé ọ̀rọ̀ náà ti wá di woro sí woro, ọ̀rọ̀ náà ti di, ó ti lágbára báyìí. And ìdí tá a ṣe ń sọ náà nìyẹn pé Kí everybody ká fọwọ́sowọ́pọ̀, kí ìlọsíwájú kó máa wà. Tí ìlọsíwájú bá wà, àlàáfíà máa jọba. Gbogbo wa ṣera wa lọ́kan, ká gba orílẹ̀-èdè wa. Tá bá gba orílẹ̀-èdè wa, àwọn Fúlàní darandaran darandaran wọn ò ní máa yọ wá lẹ́nu mọ́. Ìdí tá a ṣe sọ náà nìyẹn pé ká gba orílẹ̀-èdè wa, tí ọ̀pọ̀lọpọ̀ sì rí bí ẹni pé crime ni, pé kí náà ń sọ yìí, wọ́n rí bí ẹni pé crime ni. Ó ti wá ń yé kálukú náà báyìí wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó ti gba kí gbogbo wa ká jọ kó wọ́n ní àìláṣọ lọ́rùn pàká ó tó àpérò fún gbogbo ọmọ eriwo. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà ńlẹ̀ báyìí, kí gbogbo everybody wa ká jọ wò ó, torí bó ṣe ń lọ yẹn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó máa tún dé àwọn other state náà, ó máa dé other state. Ìdí tá a dẹ̀ ṣe ń sọ náà nìyẹn pé gbogbo wa la ní láti fọwọ́sowọ́pọ̀ kó má bàa lọ ràn dé another state. Òun náà ni gbogbo wa ṣe ń sọ wípé ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, kí gbogbo wa ká lé àwọn Fúlàní kúrò lórí ilẹ̀ ní gbogbo state ilẹ̀ Yorùbá pátápátá: Ọ̀ṣun o, Ògùn o, Oǹdó o, Ọ̀yọ́ o, Èkìtì, Kwara, Kogi pátápátá. A ò fẹ́ rí Oǹdó, a ò fẹ́ rí ẹni Fúlàní kankan lórí ilẹ̀ wa mọ́. Báwo ló ṣe máa jẹ́? Gbogbo wa la fọwọ́sowọ́pọ̀. Kì í ṣe pé káwọn kan máa gbé sókè bí Sunday Igboho àti Bàbá Akíntóyè ṣe ń ṣe pé ẹ jẹ́ ká bọ́, ká lè bá mọ control resources wa, ká lè mọ control security wa, táwọn kan sọ pé rárá, kò rí bẹ́ẹ̀. Òun náà ló ti ṣẹlẹ̀ yìí, òun ló ṣẹlẹ̀ yìí. Àjọ àgbáyé sì ti dá wọn lóhùn pé lóòótọ́ ni àwọn gbọ́dọ̀ fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, torí ẹ lè máa pa àwọn èèyàn nípakúpa bí ìgbà tí èèyàn bá ń pa ẹran. Àwọn Fúlàní ọ̀gán, èèyàn ò lè pa màálùú wọn. Ó ní nǹkan tán, ó níwà tán máa wù tẹ́nìkan bá ṣàdédé pa màálùú wọn, ká mọ́ tí wàá wí ẹ̀mí èèyàn tó ṣe iyebíye jùlọ. Ó ní gbogbo àwọn ẹgbẹ́ yìí tí wọ́n lọ bí 130 groups, wọ́n ti kọ lẹ́tà sí àjọ àgbáyé, tí àjọ àgbáyé sì ti tẹ́wọ́ gbà á pé Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, governor Kwara State, ẹ wá wí tẹnu yín o. Ẹ bá like ètò, ẹ bá share rẹ̀, ẹ máa bá a pín, ẹ jẹ́ kó máa lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. iScene TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.